TV wòsùwòbí.
Àrẹ̀mú mi ìwádìí Babátúndé. Àrẹ̀mú ní ìwádìí Babátúndé. Ní ìwádìí Àrẹ̀mú ẹ̀dẹ́. Oṣù wọn lálẹ́ mọ́ kí ẹ̀ Ìgbìmọ̀ àgbèjì kan máa ń gbé ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀ kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Ọmọ ẹlẹ́mọ̀ọ́rọ̀ ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Orílẹ̀-èdè ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Bàbá àjẹ̀bú ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Ọmọ ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Adébùkọ́lá bàbá àjẹ̀bú Adébùtú ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Àyìndé bá dúró. Àyìndé bá dúró. Agbolo bí ìyẹ̀jẹ̀. Elégùṣì agbolo bí ìyẹ̀jẹ̀. Nínú ilé ọ̀pọ̀ làwọn aláìlé òòlù àwọn. Ọjọ́ agbolo bí ìyẹ̀jẹ̀. Adébùkọ́lá bàbá àjẹ̀bú. Ọkọ̀ tún yẹ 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 yẹ. Bó ṣe lé ọlá wọlé ìṣó mi ò fọ̀rọ̀ èkó ṣe. Mi ò fọ̀rọ̀ èkó ṣe. Mi ò fọ̀rọ̀ èkó ṣe. Adébútú Bùkọ́lá ló ní kí ìṣó. Bàbá Jòlú Adébútú ló ní kí ìṣó. Bó ṣe lé ọlá wọlé ìṣó. Ilé owó wọlé ìṣó. Mi ò fọ̀rọ̀ èkó ṣe. Mi ò fọ̀rọ̀ èkó ṣe o. Mi ò fọ̀rọ̀ èkó ṣe o. Adébùkọ́lá mọ̀ kí ẹ bàbá Ìjẹ̀bú. Ẹlẹ́gbẹ̀ẹ́ mi pàlùdà nítorí àbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú. Ẹni tá ń wí bí ilé. Kábíyèsí rẹ̀ máa àmì ìbò dúdú ní ìta àti gbogbo. Àrẹ̀mú ọkọ mi ló kí ẹ o. Ọkọ mi títí làláyọ̀. Ọkọ mi mo dúpẹ́ olóyè. Àwọn òbí àyíké wá sí ìlú. Èyí lẹ́sọ̀ ọjọ́ bí bàbá wa. Kábíyèsí òní ìlú Ìdòwú Abíọ́dún. Akíyèmú di second. Onírú gbogbo ti rú lẹ́nu. Kábíyèsí òní ìlú Ìdòwú Abíọ́dún. Happy birthday to you. Ogun mẹ́rin ọdún láyé. Àyìnlẹ̀ wá sí ìlú ẹ̀rú dúpẹ́. Kábíyèsí òní ìlú Abíọ́dún. Ọkọ lórí apá. Sílífà olórí ara mi dé. Sílífà tó ara mi dé. Olúmọ̀ ẹ̀ láti ìlú àgbà mi. Bàbá tani kẹ́mi princess ọmọba. Bàbá ọmọ mi princess bàbá òmìnira. Bàbá Yẹmisí, bàbá Bàdé Jésù mi bàbá Maria. Bàbá Rúkàyà tó bèbè.
Kábíyèsí òní inú Àbíọ́dún. Alábàbí lọ́ba pa àti ẹ̀yà tó. Ó kú àlù tí ọ̀tá Abíọ́dún. Ìwòye ọdún 5 sẹ́yìn. Ọdún 5 tó kọjá lọ araba bí. Tá a ṣe 75. Fún kábíyèsí, Ìdòwú ní ìlú Abíọ́dún. Ìlú mi náà, kábíyèsí, ọ̀ọ́nì ìṣàná, ó péjú ó pẹ́sẹ̀. Àtúnṣogún mẹ́rin ọdún lẹ́yìn, ọ̀ọ́nì ìṣà ẹ̀mí, ọba náà Ògúnwùsì. Kábíyèsí, àròlé Odùduwà ó péjú, ó gbọ́ àkọ́ ẹ̀ àròlé. Ìdòwú ẹ̀ ní ìlú Abíọ́dún. Ọmọ akẹ́ni gbọ́ kẹrù ó tààrà ọ̀nà. Ọmọ sẹ́wọ̀n má pẹ̀kọ̀, ọmọ pẹ̀kọ̀ má kóbìnrin jẹ. Ilẹ̀ ó sì dáadáa fún Àkàndé kẹ̀kẹ́ òwe. Òòlù bẹ́ẹ̀ni ṣe ń já sí, lẹ́yìn náà ń já sí, torí kábíyèsí Ọ̀jájá, Ọ̀jájá òkú. Ọba Babátúndé Ògúnwùsì, ẹnu ẹni ló fẹ́ bọ̀, Babátúndé. Ẹnu ẹni ló fẹ́ bọ̀. Ọ̀nìrìṣà Babátúndé, ẹnu ẹni ló fẹ́ bọ̀. Kòkòrò tó ń jẹ ní lẹ́sẹ̀ tó ń jẹ ní lábíyá, ẹnu ẹni ló fẹ́ bọ̀.
Face TV wòsùwòbí.